Ẹ kú lé làkàrà lé ẹrẹ̀ wá láàkérò ọ̀nà tá a bá ti ríra tipẹ́tipẹ́, ẹ kú láti láti làkìrà ẹni. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí, òdú ní mímì kì í ṣàìmọ̀ olóko. Fẹ́mi Àràbà ní orúkọ mi. Ẹ tètè yá sáré lọ kẹ́ ẹ lọ subscribe sí Àrànlá TV lórí YouTube. Ẹ tẹ like, ẹ tẹ comment, ẹ tẹ subscribe. Ojú tó bá ti régún tó róró tí ò tí ì rí gẹ̀lẹ̀dẹ̀ kò tí ì rí nǹkan kan. Ìwọ tó bá ti rí gbogbo YouTube channel tó bá ti wo Àrànlá TV, o miss a lot. Tètè lọ subscribe sí Àrànlá TV. Àrànlá TV níjọ, Àrànlá TV níjàre.
Olú. Àrànlá TV gbé tuntun dé òye. Eré àwòkọ́gbọ́n, eré àwòkọ́gbọ́n lélẹ́yìí. Àyè àyè ẹ̀. Obìnrin sọ wà nù, ó lóun lórí ọkọ ẹ̀. Ìwọ ni tọkùnrin, olójú kò mú ọ lọ ẹ̀. Obìnrin sọ wà nù, ó lóun lórí ọkọ ẹ̀. Ìwọ ni tọkùnrin, olójú kò mú ọ lọ ẹ̀. Jẹ́jẹ́ ṣó wá dà bẹ́ẹ̀? Ẹni àgbójú òkun lójú ẹni àgbà. Ṣó wá dà bẹ́ẹ̀? Ẹni àbínibí tó wá dà ṣó wá dà bẹ́ẹ̀? Ẹni tá ní kó kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni tá ní kó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu, ata ló fi sẹ́nu ẹ̀. Àrànlá TV lóní kàfé yìí, lóní kàfé yìí kọ́gbọ́n o.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí wípé ojúmọ́ kò ní í mọ́ kó yìí ọmọ là. Ọlọ́run ọba ní í ṣe ohun gbogbo nínú ohun gbogbo. A gbé òṣùbà ràǹdà, a gbé fún Ọlọ́run ọba ni. A tún ti dé ní orí ètò Kàtàyé Yanjú Rẹ̀ lónìí. Orúkọ tèmi ní Isiaka Towose tí gbogbo yín mọ̀ sí Lógùdù Bẹ̀m̀bò, pẹ̀lú ẹni ẹ ti mọ̀ bí ẹni mowó.
Ẹ ṣeun, má pé mo gbẹ̀dùn lọ́wọ́ rẹ̀ mọ̀ èkéèkì. Àjọṣe wa mà ní ìbàjẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin aráalé lápapọ̀, ẹ kú àdúró tì wa, ẹ kú gbádùn àsìkò yìí. Orúkọ tèmi ni Musiliu Adáṣọ fún jótó gbogbo yín pè ní Jogun Omi. Orí ètò wa la tún wáyé o, Kàtàyé Yanjú Ẹ̀. Gbogbo ohun tí ó bá dá wàhálà tí ó dìjà, Kàtàyé Yanjú Ẹ̀.
Ẹ sì má gbàgbé wípé ọ̀tọ̀ ni ẹni tí ẹ lérò pé a máa gbé wá sí orí ètò lénìí, a fi ṣe surprise package fún yín ni.
Àti pé bígi bá wó légi, òkè náà là á kọ́kọ́ gbé. Nígbà bá rí i pé ìkan tó fẹ́ jù kan lọ, àfi ká tètè ya yanjú ẹ̀, ká lè tàyè yanjú ẹ̀. Ẹ ǹlẹ́ arábìnrin.
Ẹ kú kalẹ̀ ní bàbá mi.
Ẹ káàbọ̀ sórí ètò wa yìí o. A mọ̀ rí yín o, ṣé ò sí o?
Kó má bàa sí mi. Ẹ wò ó, ẹ̀yin bàbá mi, mo ti rò ó rò ó rò ó rò ó sùn mi. Mo ti wá sọ́kàn gírí. Torí ẹ̀ ni mo ṣe wá sórí ètò Kàtàyé pé kẹ́ bá mi gbọ́rọ̀ ìkẹ́dẹ̀ rà mí kalẹ̀. Ẹ wò mí bí mo ṣe rí. Ọkọ mi wò mí sùnsùnsùnsùn, ó lé mi jáde toyún àtọmọ. Ó lóun ò ṣe mọ́ pé kí n máa lọ.
Ẹ ṣe ẹ ti gbọ́dọ̀ ẹ̀.
Mo kò á máa lápẹẹrẹ. Ẹ dákun, ìyáàfin tí wọ́n wà níwájú wa, kí nìdí pàtàkì tó fi jẹ́ wípé ọkọ yín lé yín jáde àtẹ̀yìn àtọyún inú yín? Kí lẹ́sẹ̀ yín?
Kò yé mi náà. Ajá tó rí ni tó ń dunnú, tó ṣe wá di pé ó rí ni ó ń gbó, ìyẹn ni ò yé mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa o, torí gẹ́gẹ́ bí èkejì mi ṣe sọ wípé mo kò á máa ní àpèjúwe. Kí ni nǹkan gan-an tẹ̀yin rò pé ẹ ṣe fọ́kọ yín kó tó di pé jáde lọ́sàn-án nídìí?
Bàbá.
Ẹ dúró, ṣé oúnjẹ rẹ̀ ń ṣe déédéé?
Mo fún ló ẹ̀mẹ́ta ni, tó bá tún béèrè ẹlẹ́ẹ̀kẹrin gan-an, màá tún fún un.
Àlè ṣẹ̀ṣẹ̀ máa béèrè torun torí ẹlẹ́rìí rèé.
Bàbá.
Àtọmọ àtoyún inú.
Ó lé mi jáde, ó lóun ò ṣe mọ́.
Yorùbá bọ̀, wọ́n ní ọ̀gbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní.
Kárán ni sọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ pé náà kò rí nǹkan tó fẹ́ sọ.
Jẹ́ òde náà.
Àdàlẹ́ta yanjú ẹ̀, ẹ̀jẹ̀ àtà yanjú ẹ̀. Òṣùwọ̀n tá a fi wọ́n fún ní la ó fi gbà padà láyé. Àdàlẹ́ta yanjú ẹ̀.
Padà sí orí ètò wa tí à ń bá bọ̀ láti ẹ̀yìn wá. Yorùbá bọ̀, wọ́n sọ wípé ibi tí a bá bágun igi, ibẹ̀ náà ni ó yẹ kí a bá sọ̀kalẹ̀.
Ẹ ṣeun, ojú òní ti wà. Arákùnrin, ẹ má bínú pé ara ni pè yín ní pàjáwìrì tàbí lójijì. Ọ̀rọ̀ kan ni arábìnrin yìí mú wá sí ọ̀dọ̀ wa tó mú ká pè yín. Ǹjẹ́ ẹ mọ arábìnrin tó jókòó ìbáwò ló sì ṣe jẹ́ sí yín?
Mo mọ̀ rí, ìyàwó mi àtijọ́ ni.
Ṣebí ìyàwó yín ni?
Nígbà kan rí.
Nígbà kan Kí ni díẹ̀ tó fi rí bẹ́ẹ̀?
Kì í ṣèsìn mọ́. Ẹ mo ti lé kúrò nínú ilé mi, so kì í ṣe ìyàwó mi mọ́. Ṣé bẹ́ẹ̀ yìí àgbà náà lẹ máa sọ wípé obìnrin tí bá ń yàlè, tí ò bá parẹ́ yóò pọ̀kọ̀. Tó bá yẹ kí n dúró dìgbà tó bá pa mí kí n tó lè dànù ni? Èmi ni mo lè jáde.
Ìyàwó yín yàlè?
Bẹ́ẹ̀ ni, ó ń yàlè.
Arábìnrin, àwa lọ wá fẹjọ́ sùn, á wádìí ọ̀rọ̀ náà ni, torí pé mo kó ọmọ alápèjúwe. Ọ̀rẹ́ wa, ẹ̀ní àtọyún inú àtọmọ tẹ̀ tí.
Èmi kọ́ ni mo ní oníranù ni. Èyí tètè mọ̀ wọ́n gbé wọ́n, èyí tètè mọ̀ pé nǹkan tí mo gbé lẹ́nu ni mo kàn fàkókò mi ṣòfò ni. Níjọ́ tí mo sì ti mọ̀ ni mo ti lè dànù.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀. Yóò tọdún mélòó tẹ́ ìjọ lò?
Tí lọ bí ọdún bíi 5.
Ẹ dákun, ǹjẹ́ a lè rí ìdí kan pàtàkì?
Ẹ̀rí.
Wọ́n lóbìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Mo jẹ́ ẹni tó ní, mo jẹ́ èèyàn tó ní sùúrù ni. Tí mi bá ṣe bẹ́ẹ̀, kò yẹ ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó yẹ ti padà.
Irú ẹ̀ gbọ́dọ̀ wáyé, kó má bàa wáyé ní irú ètò yìí ṣe wà la ṣe ní ká tayé yanjú ẹ̀.
Ju gbogbo rẹ̀ lọ, mo rí i pé arákùnrin wa sì wà nínú ìbínú. Àìkéré má bínú o, ó ṣeé ṣe ká má lè jà. Abẹ́ ń gbọ́ mi. Ju gbogbo rẹ̀ lọ, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń fọ́ gbáyà nípa rẹ̀, ẹ ká wọn mọ́bì kan pàtó ni tí ẹ fi mọ̀, àbí wọ́n nílẹ̀ ń tẹ̀lé?
Bàbá, ó mọ tí mò ń sọ.
Àdàlẹ́ta yanjú ẹ̀, ẹ̀jẹ̀ àtà yanjú ẹ̀.
Gbogbo ẹ̀yin aráàlú, ẹ má bínú, àdá yín lágara kó lè dá náà ni ká lè ta yé yanjú ẹ̀. Ẹ káàbọ̀ alàgbà, ẹ ṣeun, a dúpẹ́ pé aránṣẹ́ pè yín, ẹ dá wa lóhùn. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mọ̀ ọ̀gbẹ́ni Ọlájídé?
Ọlájídé, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ìmúlẹ̀ kòríkòsùn lèmi àti ẹ̀.
Ọ̀rẹ́ yín ni?
Mo mọ ìyàwó ẹ̀ ló jókòó yìí.
Ẹ mọ̀ arábìnrin?
Dáadáa.
Ẹ mọ̀ pé ìyàwó ọ̀rẹ́ yín ni?
Àgán.
Ọ̀dà, ẹ jọ̀ọ́, kí ló wà láàrin ẹ̀yin àti ìyàwó ọ̀rẹ́ yín? Ẹ sọ fún wa.
Gẹ́gẹ́ bí àjọṣepọ̀.
Èmi, ìyàwó Ọlájídé, àkámárì ni Paul wí.
Ẹ ń tà ń wí ni pé oyún ní bẹ́nu rẹ̀ yìí, ó sì ti bímọ tẹ́lẹ̀, àti ọmọ òun àtoyún, báwo ló ṣe jẹ́ sí yín?
Ìyàwó ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ló lóyún, ọ̀rẹ́ mi ló lọ́mọ. Ládùúrú bóbìnrin ṣe pọ̀ tó lùlù. Irọ́ o, irọ́, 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 irọ́.
Ẹ mọ nǹkan kan pa?
Rárá o.
Ẹ ní nǹkan kan pẹ̀lú obìnrin?
Pínrín.
Àbí ṣé àwa fẹ́ di bá mi ní ìsìn? Ó sì dá yín lójú pé?
Ó dá mi lójú tó bọ̀.
Kí ló dá ọ lójú? Bẹ́nu ẹ̀ sọ̀hún. Olórí burúkú ọ̀rẹ́ ni ẹ́. Mo gbé ẹ léèyàn, mi ò mọ̀ pé ẹranko ni ẹ, ẹranko lásán lásán ni ẹ, ìkejì ajá. Wọ́n báyàwó tèmi lájọṣepọ̀.
Do you realize you're talking to?
Shut up!
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ó tún lẹ́nu ọ̀rọ̀.
Má bínú.
Ṣé o mọ̀ nǹkan tó sọ ṣá? Do you realize you're talking to?
Are you mad? Are you mad? Ó tún ní kọ́fà.
Ibi kì í ṣe fún ìjà. À ń fẹ́ kí a bá yín yanjú tí ó ń bẹ ńlẹ̀ ní.
Tùbí nùbí.
Àwa ọ̀gbọ́n o, ẹ̀yin náà ọ̀gbọ́n. Àwọn ọ̀jọ̀gbọ́n ń bá wa lọ bí a ṣe ń bètò bọ̀, táwọn náà sì ń fòye. Ilé ìjà kan níbí bí kò ṣe ilé ìyanjú ọ̀rọ̀. Ẹ dákun, tí a bá ti bí a fẹ́ kí ẹ máa fèsì.
Ẹlẹ́rìí mi ni.
Ọ̀rọ̀ pariwo mọ́, ọ̀rọ̀ ti lójútu o, ẹ má jùlẹ̀ jájá. Ńlẹ́ arákùnrin.
Ẹ ṣeun.
Wọ́n ní wọ́n ni ẹlẹ́rìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bó o kí ló rí láàrin ọ̀rọ̀ yìí?
Arákùnrin yìí, Customer dáadáa mi ni wọ́n. Ẹ̀wọ̀n ẹ mọ̀ wẹ̀ tiẹ̀ jẹ́ ọjọ́ jù. Èèyàn burúkú ni.
Àlè ta yanjú ẹ̀, ẹ̀jẹ̀ ta yanjú ẹ̀, òṣùwọ̀n tá a fi.
Pẹ̀lẹ́. Sórí pé nígbà tí mo tọ̀pù ẹ̀ sìn, ó yíra padà.
Àbí náà, ó ní nǹkan náà ló yẹ kó máa dé ìjẹ time to time.
Àwọn dà òun bàbá ẹ̀ mọ̀, ó gbọ́hùn mi.
Ó bóra jìgì. Pẹ̀lẹ́ jẹ́ oṣù gan. Báwo ṣe mi ìlú ẹ jù?
Ah, irọ́. Àwọn náà mọ̀.
Ó gbádùn.
Lákọ̀ọ́mù àbá.
Bí ìwọ.
Mi ń gbádùn ẹ̀. Mi ń gbádùn ẹ̀ ló bí kinní fún mi. Mo tún fún ẹ lóyún kejì.
Kò burú, wàá tún ṣe kẹta. Ṣáà jẹ́ kí n tètè máa lọ.
Wá ń bí èwo wá ni, wàá dẹ̀ máa sọ pé oṣù kó tètè máa lọ. Wọ́n máa jẹ́ kí n máa feel jealous o.
Ó tó máa suspect wa náà.
Òótọ́ ni, òótọ́ ni.
Ẹ jẹ́ ká rọra máa yọ ṣe báyìí. Tó bá yá náà, òkè òkú lòkùn rè.
Wà, wà, máa lọ, máa lọ. Ah, bí kò má lọ.
Jẹ́ kí ó máa wà tó jẹ́.
Àní kí n gbé ẹ.
Arábìnrin, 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 kí ló dé tó jẹ́ pé ńgbà tẹ́ ẹ bá ṣe ìmọ̀ tán lẹ́ pé ìmọ̀ ṣe yín? Ṣé ìmọ̀ ló ṣe ọ́ ní àbí ìwọ ló ṣe ìmọ̀? Ebó o ní o mọ nǹkan tó ṣe fọ́kọ rẹ tó fi lọ jáde.
Yàtọ̀ fún eléyìí.
Kò ládàjọ́ yìí sí ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ adájọ́ ni ẹ mú wọ iná látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú àìṣèwádìí ohun gbogbo tàbí àìrí ẹ̀rí tó gbóògùn láti mú. Tá a bá rí irú eléyìí nísìnyí, ọ̀tọ̀ ni tí a máa mú. Ẹ wá wò ó, ọlọ́gbọ́n ni àwa tí ẹ fẹjọ́ lọ̀, ọlọ́gbọ́n ni àwọn èèyàn wa tí wọ́n ń wò wá, tó yé sì yé wọn. Bàbá, á dá ẹjọ́ wọn sí ìbéèrè àwọn ìdáhùn àwọn aráàlú.
Ẹ rò bẹ́ẹ̀. Ẹ ǹjẹ́ mi mọ̀ ni pé ẹjọ́ ọ̀hún ó yanjú kedere.
Orí náà.
Ó yanjú.
Ẹnu wákàtí gbọ́.
Wọ́n lẹ́ni tí ò nígi èléso.
Àbí?
Ọ̀gbẹ́ni ò nígi kò lè léso. A jẹ́ pé arákùnrin àtoyún inú àtọmọ ṣé ẹ lè faramọ́?
Bàbá.
Ọ̀dà ìdúró. Ẹjẹ́ aráàlú ó dá sí.
Àdàlè ta yanjú ẹ̀, ẹ̀jẹ̀ ta yanjú ẹ̀. Òṣùwọ̀n tá a fi wọ̀n fún ni la ó fi gbà padà láyé. Àdàlè ta yanjú ẹ̀, ẹ̀jẹ̀ ta yanjú ẹ̀. Òṣùwọ̀n tá a fi wọ̀n fún ni la ó fi gbà padà láyé. Ẹni tó ṣe àtẹ.